إن الحمد لله على نعمه علينا الظاهرة والباطنة، ثم صلاته تعالى وسلامه على خير خلقه محمد صلوات الله تعالى عليه وعلى آله وأصحابه ومن والاه، ثم أما بعد، إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Adúpẹ́ fún lẹ́ẹ̀kan sí.
الحمد لله.
Bí ìṣe ẹlẹ́pẹ̀jẹ́ káwé láàrin kábàlù kí n bá ṣe ọpẹ́ náà, Alhamdulillahi Rabbil Alamin. Ọlọ́run yìí, òun ni a dúpẹ́ fún lórí àwọn àdẹ̀kùn àwọn oore rẹ̀ tó ṣe fún wa, èyí tí ó hàn àti èyí tó pamọ́ nínú ẹ̀, èyí tá a mà àti èyí tá a mà, èyí tá a fúnra mà àti èyí tá a fúnra mà, èyí tá a kíyèsí àti tá a kíyèsí nínú àwọn oore Ọlọ́run, gbogbo ẹ̀ la dúpẹ́ lé lórí. Ògógórí ọpẹ́ lásìkò yìí lẹ́yìn ìdáyà Ọlọ́run tó fi bá wa lò, àwọn àfíyà àti mọ̀áfà tó fi bá wa lò, ó fún wa ní ẹ̀mí tó ní àlàáfíà nú, ó ṣàmójúkúrò fún wa, kò fi ọwọ́ bá a ṣe tó fi gbá wa mú. Ìwà wa tí ń rùn bí iṣó kò fi fìyà jẹ wá, ó ṣàmójúkúrò fún wa, ó tún fi ẹ̀mí wálẹ̀ dàsìkò yìí láti lè bá jẹ́ wípé ká lè lékún nínú iṣẹ́ olóore, ká lè bá tún àwọn àṣetànà àwọn tá a ti ṣe tó kù díẹ̀ lánàá ká lè tún ṣe lónìí. Òru yìí ni ó jẹ́ òru àkọ́kọ́ nínú òru Muharram 1444 tí bá kí wọ́n ti rósù báyìí. Tí wọ́n bá wá rí, a jẹ́ pé òru ọ̀la lẹ́yìn òru yìí náà, a jẹ́ pé òru ọ̀la lókè ni yóò máa jẹ́ ọjọ́ àkọ́kọ́ nínú ọdún àwa ìyẹn lunar calendar tí ó jẹ́ 1444, insha Allah. So àwọn náà látún ti ń wo àbí látún ti rí yìí. So mélòó náà dẹ̀ ní ìjọsìn wa fọ́lọ́run? Ó lè jẹ́ pé bọ́jọ́ ṣe ń lọ yìí, ẹ̀kọ́ ní ń kọ́ wa, ń jẹ́ ó yé wa wípé bóò la ṣe ń lo àsìkò tá a ní yìí. Tó ṣe Ọlọ́run sì fọlọ́run lẹ̀ máa kìlọ̀ fún wa gbogbo pé ká lo àsìkò tá a ní fásìkò míì tá a ní láǹfààní sí má, ṣùgbọ́n aláǹfààní lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá. Àfáà ní al-waqtu kas-sayfi, ìgbà ayé bó ṣe lọ tí ń bọ̀ lórí wa yìí, ó dàbí idà. Ẹ̀rí, ó ní fasta'milu lil amal, lọ lo àsìkò rẹ, lọ lò fún tó bá wà epoch making, lọ fún tó bá dáa, lo àsìkò rẹ fún tó bá wúlò tó ṣàǹfààní, má sí àsìkò rẹ lò. Tó wọ́n bá àdípẹ́ lọ́la ọgbọ̀ ẹkún pé à bá mọ̀ kí sí kíni kí má lo àsìkò sí ló yẹ, má lo àsìkò jákujáku, lo àsìkò rẹ pẹ̀lú fi ṣe tó nítumọ̀. Ó nítorí pé daqaiqul waqti tahdhirun lil aqli, torí pé bí ọwọ́ aago ṣe ń dún kẹ tó ń tìk tó ń tìk tó ń tìk yẹn, ẹyọ kọ̀ọ̀kan yẹn ń kìlọ̀ fẹ́ tó ní làákàyè lórí bó ló ṣe ń lo àsìkò, àsìkò rẹ̀ máa ń lọ nú ayé náà màrè ọ̀ sì lò ó dáadáa. So òun làwọn agbọ́rọ̀ lọ́pọ̀ lórí pé àsìkò tá a tún wáyé náà, ibi tó káwa mọ́ náà rèé, ó káwa mórí ìsìn lọ́hun, ó káwa mọ́ orí dáwà ìsójú ọ̀nà Ọlọ́run, ó káwa mọ́ orí ìgbọ́rọ̀ Ọlọ́run. So eléyìí já rí i pé Ọlọ́run fẹ́ràn wa, ó ṣàánú wa pọ̀, ó fẹ́ wa pọ̀. Àmì ìfẹ́ Ọlọ́run ọba lélẹ́yìí, Ọlọ́run ọba lè gbọ́ lákọ́mọ́ká sọ náà àti ìfẹ́ náà kọ́mọ́ká kò lórí ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run wọlá ọpẹ́ tá a dá lórí àsìkò yìí àtàwọn orí rẹ̀, bá a sàlẹ́kùn kí àti kẹfà Nabi sallallahu alaihi wasallam, ẹni tó kọ́ wa bó ṣe yẹ ká là pé bó la ṣe lo àsìkò, Ànábì ló kọ́ wa bá ṣe máa ń lò. Bílẹ̀ bá bá tún sú, bó la ṣe máa ṣe kí la máa wí fọ́lọ́ láti mọ ìyòrí Ọlọ́run, Ànábì ló kọ́ wa bá ṣe sọ.
Wọn ló jẹ́ àwọn tẹ́yàn kan pàṣípò sí tí ó fi wúlò. Wọ́n pé àìrá àsìkò láre, àìrọ́jú ayé láre, torí pé kò sí àǹfààní látọ́nà ọba àdìgẹ́ láfúnkálùkù wa òun náà lásìkò táwọn lò láyé. Níjọ́ tó bá tán tán náà nù, kò sí extra time bí tàwọn tí ń gbá bọ̀ àti wọ́n sí sport, kò sí extra time. So àfi ká lò ìta ní ká lórí àbọ̀n bá tán ayé wá ń jọ́ mi ó sì àwọn ti bọ́ ayé wá. Ètò ọlù náà ní kíni oníkọ́ lò kíni kọ́ mẹ́sọ̀ pọ̀ lò dáadáa. Arábìnrin jẹ́ abẹ́rẹ́ sàbàkà níbi sallallahu alaihi wasallam ló ní ẹ̀rùtẹ́ni khamsan qabla khamsin, lo àsìkò márùn kan lò dáadáa sáájú pé kíni kátìkà àsìkò márùn kan ó tó dé, kí nǹkan márùn ó tó gba nǹkan opportunity yẹn kó tó gbà lọ́wọ́ rẹ̀. So opportunity kan ní ẹ̀ lọ opportunity márùn yìí dáadáa kó tó di pé yóò lọ mọ́ ọ lọ́wọ́, tí nǹkan mi ò dé tí ó gbọ́ opportunity yẹn kó lọ́wọ́ rẹ̀. Yẹni pé àsìkò tá a wà yìí, so ó káwọn àsìkò márùn yẹn fún wa. Ọ̀rọ̀ tòbí kọ́ àwa náà ti mọ̀. So wa kàfílẹ̀ tó rárá wa létí ni. So ọba tó tún ní ká máa wo 1444 báyìí, ká máa wo lójú tó jẹ́ pé a ti wà nú ẹ̀ pàápàá. Ọlọ́run àbẹ̀ ọ́, kó jẹ́ Kẹ́mi wo yọrí ẹ̀, kó má jẹ́ kí á fi ilé ìta àsì wọ́n jà dágbére fáyé, kó jẹ́ ká sọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ nínú ayé. La hawla wala quwwata illa billah. Tọ́ Ọlọ́run kó bá kí àwọn àfáà, kó bá san wọ́n lẹ́san dáadáa. Àwọn tí wọ́n kọ́ wọ́n sàbà san wọ́n lẹ́san, àwọn tí wọ́n bí wá wọ́n sàbà san wọ́n lẹ́san rẹ̀, àwọn tí wọ́n níwọ̀ àdúrà lórí wa lọ́jà àdúrà wọn gbà, àwọn náà Ọlọ́run gbàdúrà wa. Àwọn tí Ọlọ́run fi ìsọ ilé ìsáyé, àwọn tó Ọlọ́run gbéṣẹ́ rẹ̀ rán tí wọ́n dẹ̀ ń jẹ, Ọlọ́run yọ wọ́n sẹ́, Ọlọ́run wa san wọ́n lẹ́san dáadáa, má jẹ́ ó sún wá sí wá kí jẹ́ kí wọ́n bẹ́sẹ̀ ló ti lérè. La hawla wala quwwata illa billah. Tó bá jẹ́ bẹ́ẹ̀, a ti bá ọ̀rọ̀ àwọn Khawarij nínú àkọlé àfọ́ Abul Faraj, àyíká pè ní Talbisu Iblis, satanic confusion, ìrújú èṣù, àti bọ́rọ̀ àwọn Khawarij débì kan. Lónìí akẹ́tẹ̀síwájú ṣókí nínú ọ̀nà wo ni kí ni èrò tí èṣù gbé sí wọn lẹ́mìí tí wọ́n fi dá tí a sọ pé wọ́n dà yẹn, tó fi jẹ́ pé a tún rí orípa arúmọ gan láyé lónìí. Ìyẹn ni rọ́ọ̀yù Khawarij. Kí ni thought al-Khawarij, kí ló wọn gan, kí ni philosophical thought wọn, kí ni doctrine wọn ní ṣókí? Àti ṣàlàyé ẹ̀ náà mọ́ bá ṣàlàyé lẹ́yìn, ṣùgbọ́n àkà tó mú ṣókí níbi káfẹ́ náà ọ̀rọ̀ wọn jóná síbi kan. Qala al-musannif fàfáwà Abul Faraj tí wọ́n kọ àkọọ́lẹ̀ ìkankan tíra yìí, wọ́n ni wà min ra'yi al-Khawarij annahu la takhtassu al-imamatu bi shakhsin illa an yajtami'a fihi al-ilm wa az-zuhd. Àwọn Khawarij inú ọ̀rọ̀ yìí wọn àkọ́kọ́ òun ni pé wọ́n gbà pé al-imama, ìyẹn ni pé àròyàtò Islamiyya, dídarí ayé, jíjẹ́ olórí ẹ̀sìn, ìmọ̀rọ̀ Islam, ìdarí ẹ̀sìn, wọ́n ní kìí ṣe nìkan kan lẹ́tọ̀ọ́ sí, anybody ló lè ṣe kíni, òun ló lè jẹ́ olórí nínú Islam tó jẹ́ olórí mùsùlùmí. Wọ́n ní níwọ̀n gbà tí nǹkan méjì bá ti pé sára rẹ̀, al-ilmu wa zuhud, tó ti ní ìmọ̀ tó dẹ̀ tó ráyé sá, ẹ̀rí asceticism, tó ráyé sá, tó sì knowledge tó lè gbé bí ó ti tán lórí ẹ̀ tó kò jẹ́. So wọ́n ní nta ni wọ́n wà fàyíkà ṣe tá máa kánà ìmáàmà nàbọ̀yà ẹ̀ntà wí tó bá ti rí òrìn méjì lára èèyàn nínú Islam lẹ́nu wọn ọ̀dọ̀ àwọn Khawarij yìí, wọ́n ní àti rí ìmọ̀ àti rí ìráyé sá lára rẹ̀, ó ti lẹ́tọ̀ọ́ tó ti di ìmáàmà àmàn, ó ti lẹ́tọ̀ọ́ pé kó di aṣíwájú gbogbo mùsùlùmí báwọn tó wò jẹ́ tó wò ti wá àfẹ́ mà. Wọ́n fi yíò ń takò ọ̀rọ̀ tó sọ wípé àlàímọ́tù ẹ̀rí minal Quraysh, pé àwọn Quraysh ní ara wọn ni olórí ó ti máa wá. So wal Ansar wuzara, tó ti jẹ́ pé àwọn ará Madina àwọn ọmọ jẹ́ àwọn mínísítà, àwọn ọmọ kún wọn lọ́wọ́. Pé kò lè jẹ́ Quraysh nìkan ní wà máa jẹ́ pé àwọn ni ó lẹ́tọ̀ọ́ sí olórí. Wọn nínú lọ́dọ̀ táwọn o, ẹni bọ̀dún lè jẹ́ pé ìyẹn ni pé wọ́n fi sọ wá pé àwọn náà irú èrò tí mẹ lórí àwọn èrò ìbànújẹ́ tí mẹ lórí àwọn ẹ̀ náà.
So àwọn lè jẹ́ olórí láti proclaim ara wọn as olórí, tí wọ́n láwọn olórí àwọn àjọ náà. So wọn ò ní ìmọ̀ tó tó táwọn, so wọn ò lẹ́tọ̀ọ́ kan jẹ́ lórí mọ́ àwọn lọ pa wọn. Ibi tí wọ́n ti lọ́gbọ́n mú jáde nìyẹn, tó bẹ nìyẹn. Àwọn ni wà mìíràn àwòlà. So nítorí èrò kèrò àwọn èèyàn wọ̀nyí, èrò wọn tí jáde Khawarij àti irú àwọn èrò wọn báyìí, àwọn doctrine wọn, àwọn ìpinnu wọn, àwọn ìpìlẹ̀ wọn báyìí, òun ni ahadasa al-Mu'tazila, òun náà ni àwọn Mu'tazila náà ṣe ibẹ̀ làwọn náà ti fa èrò kan yọ fi tahsin wa taqbihi ila al-aql, tí wọ́n ní basis ta fi máa ma dáadáa àti tí ò dáa làákàyè wa ni. Yẹni pé a nídìí àyà Kùránì, àwọn ò nídìí àdísì ànábì káwọn tó mọ tó yẹ kí àwọn ṣe. So àwọn kan ní àwọn Mu'tazila, àwọn kan ní ahlu ra'yi, àwọn tí wọ́n orí wọn ní people of reasoning. So wọn ò nídìí Kùránì. So tọ́kọ́ bá ti lọ́kọ́ lọ́wọ́ mú, ó dà kọ́ mọ́ bẹ́ẹ̀ sì mú òun náà lẹ̀sìn lọ́dọ̀ wọn. Ibi táwọn náà ti fàyọ nù, nígbà wọn náà ti fàyọ pé ẹnìbọ̀ lóbi ló lè jẹ́ olórí. Wa anna al-adla ma yaqdihi, ń tá pè ní déédéé àti dáadáa, ń tọ́kọ̀ ló bá sọ pé ó dáa ni lọ́dọ̀ àwọn Mu'tazila nù. Bọ́kọ̀ bá sọ pé àṣọ àwọn náà fa yọ látara àwọn Khawarij. So tí Khawarij náà ti tó bínú, ó bí àwọn ìbíkú bí àtàwọn ọmọkọ́mọ àtàwọn ọ̀rọ̀ gèrò èrò tí ò dáa. Gbogbo tó jẹmọ́ ẹ̀sìn ò ní ẹfẹ́ Kùránì àtàdísì ànábì lẹ̀ lórí gbogbo tó jẹmọ́ ara wọn ayé. Ọpọlọ wa náà ti kíni, ó ti wà ókè. Àṣejù ní Kùránì àtàdísì ànábì, ọpọlọ ti kíni, ọpọlọ ti wà ókè. So lọ́dọ̀ tí wọ́n ti máa sọnù. So ntọ́kọlọ bá sọ kó dáa dáa, bọ́kọlọ bá ti ní òdáa òdáa ni. Ajẹ́ pé bẹ́ẹ̀ bá jáde sí lórí ìwọ̀n òhù táwọn ẹgbẹ́ ní ẹ̀sì òun kàn fẹ́ láti àwọn ọkọ̀ sọ pé kò sí tó burú bẹ́ẹ̀, kò burú náà nù. Àti ẹgbẹ́ tí wọ́n gbé homosexual dé, sexualism. So ńgbà tí wọ́n yàn kàn defend ẹ̀, wọ́n ní of course it is natural. So if it were not natural, people will not be thinking about it. Tí ìbá ṣe pé ó wà ní nature ọmọnìyàn ni, ọmọnìyàn ò ní ìròyìn pé yóò lóun fẹ́ ṣe ah. So ohun tó ìbá ti rò pé fẹ́ ṣe òun náà, ó ti ní nature, tó fẹ́ nature wá ní nature, ẹ̀jẹ̀ kó máa ṣe lọ náà nù, kò sí tó burú, ó ti right náà nìyẹn lọ́dọ̀ tó wọ́n tó bá ti rò tó bá tẹ̀lé báyìí, wọ́n right náà nìyẹn. Anything. So if you can dream it, it is right. Ìyẹ́kẹ̀lẹ̀ òṣìṣẹ́ ní sìnkú pé tó wù ní sìn pé ẹ̀rẹ̀ ẹ̀sìn ló fẹ́ fẹ́ bí ìyàwó àbó ló fẹ́ fẹ́ lọ́kọ, it is right lọ́dọ̀ wọn. Ó sì tó burú bẹ́ẹ̀. Ó sì bá sọ pé wọ́n ti bá ti sọ pé wù ó tó ti bọ́kọ lọ ẹ̀mú lọ́dọ̀ tiẹ̀, ó right náà nìyẹn. Pé kí tí ì bá ṣe kó jẹ́ nature tọ́lọ́run tó láyé náà dá mọ́ ayé, ẹnìkan kan ò ní mọ̀ rò pé òun náà fẹ́ ṣe wú ẹ̀. So níbi tí wọ́n ti gbé gbági òun nìyẹn. Kò sí ní tọ́pọ̀ lọ́mọ ènìyàn yẹ́rò àti tó dáa àti tí ò dáa lórí máa rò. So Ọlọ́run ló wá fi Quran, òun ló fi rìsálà, ló fi ọ̀rọ̀ àníbà sọ́lá, ló fi sẹ́kí, ló fi kọ́ọ̀bù ogun tí ọpọlọ ń rò tí ò ní dáa. Orí ẹ̀ lè mọ̀ rò púpọ̀ sílẹ̀ ìlú tó àmọ́ gbọ́dọ̀ sí. Ọtí lè máa wù ọ́ mu, ò gbọ́dọ̀ mú. Ìyàwó yàwó lè máa wù ọ́ gùn, ò gbọ́dọ̀ gùn. Olè lè máa wù ọ́ jà, ò gbọ́dọ̀ já. Àbòsí lè wù ọ́ ṣe, ò gbọ́dọ̀ sí. Ó lè àwọn òkú náà gbé màkà lọ wọ́n ò gbọ́dọ̀ sí. Ó ní wọn kidnap máa lówó lórí ní ìsìn jẹ. Àbíkọ́ náà máa kidnap kọ́dà máa ò gbọ́dọ̀ dánwò. Ṣe báwọn kan náà ló kọ́ àwọn máa kidnap yẹn? Àwọn kan náà ló banditry yẹn. Wọ́n rò náà ló wà. Inú ọpọlọ náà ló ti jáde náà. A jẹ́ pé ó right náà nù. So following the opinion of the Mu'tazila, Mu'tazilite, kálá gba ìròyìn ká níbẹ̀rù yẹn ṣe bó ṣe nínú. Àti pé kò yẹ ká má blame bandit kankan mọ́. Bẹ́ẹ̀ ni ẹ gbọ́dọ̀ blame kidnapper kankan, ẹ fi Boko Haram múlẹ̀. Ìtumọ̀ ìròrí dáadáa yẹn ó nìyẹn. Nítorí kẹ́rò ó ti wọ́wọ́ ọkẹ́ náà fi rò tí ó bá dá àwọn òní kò ní wá sẹ́mi wọn lọ́dọ̀ àwọn ará bínú wọn. So àwọn náà wọ́n wá pẹ̀lú èrò wọn. Thumma hadatha Qadariyya. Àwọn kan náà bá tún dé, wọ́n láwọn ni àwọn táwọn èrò tàwọn ni pé kálukú ló ní agbára pé no, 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 ẹ mọ́ sọ wípé Ọlọ́run mọ̀ nípa pé Ọlọ́run la dakhala lillahi fi af'alil ibad.
Ọlọ́run ní nǹkan kan ṣe inú iṣẹ́ tí ẹrú kíni tí ẹrú wá ṣe, Ọlọ́run máa ń pa ẹ̀. So àwọn náà fẹ́ fi tako àwọn tí wọ́n ní anything goes. Wọ́n fi yẹn tako àwọn táwọn gbà pé àárà àwọn jàbàríyà tí wọ́n ní so everything is deterministic. Gbogbo tó mọ̀ ní ọba ṣe has been determined by Allah. Ọlọ́run ti kọ́ pé yóò ṣe àtòlè àtẹ̀tí dára àtẹ̀tí pàì, Ọlọ́run ló kọ́ pé yóò ṣe, kò lẹ́sẹ̀ kankan. So àbòsí rẹ̀ ká sọ pé ẹni tó bá ń ṣe, tó bá ń ṣe, tó bá ń pààyàn, tí ń ṣe sìná, tí ń kidnap, tí ń dà lóru, ká sọ pé àbòsí ká sọ pé ní yóò wọ náà. Tọ́lọ́run náà ni ó máa ṣe, yóò sì á wọ náà tọ́lọ́run ni ó máa ṣe. Àwọn kọ̀dí náà sọ pé rárá o, ó dá ọmọnìyàn òní kíni òní nǹkan kan, Ọlọ́run ní ẹ̀kan ṣe inú iṣẹ́ ọmọnìyàn. Ọmọnìyàn tó ọmọnìyàn bá ṣe is totally free, that of his free will. Ó ṣe bó ṣe wù ní tó ọmọnìyàn ló ṣe pé Ọlọ́run ò determine kankan nínú kádàrá ọmọnìyàn pé your destiny is in your hand. Wọ́n sọ so wọ́n wá tí wọ́n sọ absolutely gbogbo síbi kankan lọ́lọ́run ti determine tó ọmọnìyàn máa ṣe. So pé torí náà ẹ̀ tó bá ṣe tí ò dáa, òní tí ò dáa wù sí o. Ẹ má ṣe dáadáa, òní dáadáa wù sí o. Ọlọ́run kọ́ ló dẹ́gẹ́ nìkan ṣe dáadáa, Ọlọ́run kọ́ ló dẹ́gẹ́ nìkan ṣe àbúrú. So kálukú ló jìyà tó bá wá ṣe. Bí táwọn àbúrò náà kọ̀dà rí yà lọ, Ọlọ́run máa kan nípa kíni táwọn ṣe, kálukú tó wù ní. So àwọn sọ bẹ́ẹ̀, wọ́n láwọn jáde fi zamani sọ̀hábà látọ̀kà sọ̀hábà gan àwọn táwọn kọ̀dà díẹ̀ táwọn ni wọ́n ti jáde tí wọ́n ti sọ tí wọ́n sọ yẹn. Wàsọ̀rọ̀ Ma'bad al-Juhani wa Ghilan ad-Dimashqi wal-Ja'd bin Dirham ila al-qawl bil-qadar. So àwọn mẹ́ẹ̀ẹ́ta dákọ̀ yìí, Ma'bad, Ghilan, Ja'd bin Dirham, àwọn mẹ́ta àwọn ni wọ́n ti kíni ni wọ́n lọ bí pé ọmọnìyàn o. So human beings have absolute free will in their actions and in actions. Wọ́n ṣe tọ́bàṣẹ́ àti tí wọ́n bá ṣe tí wọ́n fi lẹ̀, ọwọ́ wọn ló wà. Laysa lillahi dakhl. Ọlọ́run ní àká tó determine nínú iṣẹ́ wa. Ńgbà dáyé tó kálukú ní kíni òní ń ṣe, Ọlọ́run lọ́wọ́ sí pé ṣe báyìí, wọ́n máa kírun ní ọ̀kan Ọlọ́run, wọ́n máa gbààwẹ̀, Ọlọ́run kọ́ ló rán tó fẹ́ kírun kírun ní, Ọlọ́run kọ́ ló ṣe ìmọ̀lẹ́ síbi kó máa jẹ́ mùsùlùmí. So àwọn sọ bẹ́ẹ̀. So ẹ̀rí pé ẹgbẹ́ méjì àtẹ́tọ́ sọ pé ara o, Ọlọ́run ti determine gbogbo ẹ̀. Wọ́n sọ ń bì kan tó nítumọ̀, ṣùgbọ́n kí ni kò ṣe generalize. Ẹ tó ní Ọlọ́run ò tiẹ̀ wá máa ká pàṣẹ wa náà, òun náà ó sọ débì kan, ṣùgbọ́n tó sọ náà kò sí generalize. Àti sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí tán àbí bẹ́ẹ̀ kọ́ ni tán. Ó ní abala díẹ̀ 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 tó jọ bẹ́ẹ̀ tó jẹ́ reality, ṣùgbọ́n abala míì tó kù àbò ńlá ni. Ìyẹn wá jẹ́ kí àmọ́ tí wọ́n sọ yìí tó tẹ̀lé tó wá jó burú jù lọ. Gbogbo nǹkan oríṣiríṣi nǹkan tí wọ́n ṣe tó padà tẹ̀lé nùrò rí olójú ó burú jù lọ. Wọ́n wá ní wà náà sàjà alaminiwali Ma'bad al-Juhani Wasil bin Ata. Wọ́n ní Wasil bin Ata tó jẹ́ pọ̀ nǹkan máa ń pè ní aṣíwájú àwọn ẹni àkọ́kọ́ kọjá mọ̀ tó sí ìtẹ̀sáàlù lẹ́yìn àfáwà tí a máa ń pè ní Amiru Tabi'in Al-Hasan al-Basri, tá a máa sọ pé òkè ni aṣíwájú àwọn Tabi'in. So ọmọ kéwù wọn ni mas'ala al-kaba'ir, ẹ̀rí murtakib al-kaba'ir, ṣé kèfèrí tí ó wọná tí ó rà sínú náà tó bá ṣe ẹ̀ṣẹ̀ ńlá, ṣé yóò rà náà ni ó ti di kèfèrí ni, àbí mùsùlùmí náà sì ni tó jẹ́ pé yóò jìyà ẹ̀ṣẹ̀ ṣùgbọ́n sì ń jẹ́ mùsùlùmí tí ò ní rà náà? Mọ́sálà ló dákẹ́ ni ló dá ìṣúlẹ̀. Ṣùgbọ́n àfáà rẹ̀ sọ wípé à ẹnìyẹn innahu mazala muslima lákín innahu muslimun aasi fasiqun. Mùsùlùmí tí ń sẹ́lọ̀ lẹ́ tó bá jẹ́ kí ni ó ń jẹ́ mùsùlùmí tí wọ́n ń ṣe zìnà ìmutí, kò tí kúrò ní mùsùlùmí, mùsùlùmí ni, ṣùgbọ́n àwọn ìyá ẹlẹ́ṣẹ̀ tí ń ṣe yẹ yóò jìyẹ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn àgbẹ̀ ní mùsùlùmí ẹlẹ́ṣẹ̀ kò tí di kèfèrí nígbà tí ó ti ṣẹbọ tí ó sì kúfùrù. So wọ́n bèèrè bèèrè lọ́wọ́ ọ̀gá rẹ̀ Hasan al-Basri, ó sì dáhùn. Òun wá wọ́ pé àá ìsọ̀pọ̀tọ̀ ọ̀rọ̀ tẹ́sán wọn ìròkó jọ bẹ́ẹ̀, ìròkó rí bẹ́ẹ̀. Ó wọ́ ọ̀rá bọ́ sẹ́gbẹ̀ẹ́ ní wọ́n bá àwọn èèyàn kọ̀ọ̀kan sọ pé Ẹ̀yin náà ẹ̀dẹ̀wó ṣé báyìí sọ sódẹ̀ ní báyìí sọ yẹn lóòótọ́ ṣé dàmà bí kẹ́yìn wọn wá ó ní contrary opinion rọ́yìn mọ̀ wọ́ yìí kó mọ̀ wá discuss pẹ̀lú àwọn ẹ̀ pé ẹgbọ́ ẹ̀rí sí pẹ̀lú kí mo sọ yẹn sá. So Hasan wa wò lọ́wọ́ ní àìtàsálà náà wá sí ó ní wá sí ló mọ̀ ti dá dúró sẹ́gbẹ̀, ó mọ̀ lọ, ó mọ̀ ti ya, ó mọ̀ yapa wa, ó mọ̀ ti yapa sẹ́gbẹ́ kan lọ dúró mẹ́yẹ bí orúkọ wọn sì bẹ̀rẹ̀ sápẹ́ ní Mu'tazila nù. So nínú àwọn tí ó bá yà ìdí àkọ̀dàríyà, so àwọn kan tó kọ́ bẹ̀rẹ̀ lásìkò àwọn sọ̀rọ̀ kan, òun làwọn tó dákọ̀ mẹ́rẹ̀ta yẹn kẹsẹ̀ wá sí nàgà ló kọ́ bẹ̀rẹ̀ ìròrí yẹn. Àwọn mẹ́rẹ̀ta tó kọ́ máa ń sọ látàrí àwọn sọ̀rọ̀ àbàdà tó máa ń sọ kó tó di kó dáyé àwọn tàbí kó tó wá di pé wá sí gàgà ó ṣẹ̀ wá di pé ó bẹ̀rẹ̀. Ó tó wọ́n sọ lọ́pọ̀lọpọ̀ àwọn èrò àwọn tó bẹ̀rẹ̀ tó kọ́kọ́ dá nǹkan yìí lẹ̀, gbogbo èrò pérò tó kù tó ba iṣẹ́ yẹn jẹ́, tó ba ọ̀nà jẹ́ mọ́ lọ́wọ́ àwọn kì í ní lẹ́yìn pé ó kàn ní kọ́dá ní òkè rẹ̀ pé òpinion mi ò dẹ̀ tọ́ga sọ yá, èmi ò fẹ́ gbà bẹ́ẹ̀, èmi ò fẹ́ gbà bẹ́ẹ̀. Gbogbo èrò kérò tó kù tẹ́ kó sí lẹ́gbẹ̀ẹ́ àwọn tẹ́ padà tẹ̀lé wọn lẹ́yìn ní kíni ni wọ́n lò lórí pé nígbà tí political influence dé, influence alámọ̀rí adarí òṣèlú ó padà wá affect wọn débi pé ẹni tí wọ́n support bóyá ẹnìkan tí ń ṣe lọ́ọ̀ni olórí tí ń dọ́gbọ́n jó díẹ̀díẹ̀, tí ń dọ́gbọ́n mo ti tẹ́lẹ̀ oríṣiríṣi nǹkan, àwọn dẹ̀ support yẹn fẹ́ mọ́ ẹjọ́ support yẹn pé so pé ẹ òkè mùsùlùmí ní ìgò sí tó mú, so ẹ fílẹ̀ náà lọ, ẹjẹ́ kọ́ lọ́mọ dájọ́ ẹ̀. So òṣèlú padà wá yíwọ ìròyìn fún wọn, àwọn tó tẹ̀lé wọn olódìbò fi wá di tó burú jáì ọ̀pọ̀lọpọ̀ wọn. So ibẹ̀ orí wàásù àbúrò àpọ̀ òun náà gbà lọ́wọ́ àwọn mẹ́ta yìí, ó gba ìròrí yẹn, ó ti ní bó ní ìpìlẹ̀ tó jẹ́ kó ti ní orí patẹ́lẹ̀ látàsìkò àwọn sọ̀hábà, tó rí pé lásìkò àwọn tàbí'í kó tó rí pé wàásù kìíní wá di pé wọ́n lẹ̀ wọ́n di àdírẹ́sì tiẹ̀. So bó ṣe ní èrò yìí, ẹ̀ńdọ́mọ ilé yẹ Amr bin Ubayd, akẹ́kọ̀ọ́ Amr bin Ubayd òun náà ṣe òun náà jọrin wàásù bó ṣe rí pé lọ díẹ̀ díẹ̀ nù. So àsìkò yìí náà, fi dhalika zaman hadathat sunnatul murji'a lára àwọn pàtó àsìkò yẹn náà ń wọ́n pé àwọn èso tí wọ́n murji'a náà àwọn náà tó dé. Àwọn murji'a pé wọ́n tẹ́ sọ pé kọ̀dàríyà sọ pé gbogbo tọ́mọ nìyẹn bá ṣe yóò jìyà ẹ̀. So mọ̀tẹ́sílà sọ pé lọ́dọ́ bẹ́ẹ̀ ni o, ẹni bá ti ṣe tó bá tó náà wá ti ṣẹ̀ báyìí á tí mo rò ní pé ó ti di kíni, ó ti di kèfèrí, yóò rà náà ni. Ìyẹn sì ní èrò àwọn kọ̀wárí àti ní èrò àwọn kọ̀wárìjì. So ẹ̀rí pé kálukú ló ó táàpù ní kọ̀wárìjì tó jẹ́ number one, kálukú kìíní, kálukú táàpù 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 láti lọ wọn táàpù ló sì sí o. Múrújí àti wọn àwọn nínú kọ́ídà àti wọn torí pé àkà mú àwọn sókósókó síbẹ̀ yẹn kọ̀ sọ̀rọ̀ yọ àwọn arábí ni wọ́n ní la yadurru ma'al imani ma'siyah. Wọ́n ní bẹ́ẹ̀ wá ti jẹ́ mùsùlùmí àti nígbàgbọ́ tó jẹ́ nígbàgbọ́ náà jẹ́ mùsùlùmí, gbogbo tó kò sí lẹ́sẹ̀, kò sí jíyà kan tí ó jẹ, kò sí tí ó fi ṣe láti takò àwọn kẹ́ni àwọn takò sáájú yẹn pé ẹgbọ́n la yadurru kíni ma'al imani ma'siyah, ẹ̀ṣẹ̀ kankan ò sí tí ó yóò jíyà ẹ̀ tó bá ti jẹ́ kó ní ìgbàgbọ́. Sẹ́mùsùlùmí ni ọkọ̀ tó bá wọ ọmọ ṣe so ní jíyà tó ti ní tó ní ìmọ̀ ní wà àánú wọ́n tó kù mọ́ sí kò sí tó kù bẹ́ẹ̀ sáwọn sẹ̀bọ́ wọ́n tó kù lẹ́yìn ẹbọ láyà tó kò lè fi kò lè dídì sí àfọ́ kàmàlà yẹn fa ọmọ àlùkù fòrè pọ̀ wá bẹ́ẹ̀ náà wọ́n jẹ́ kó mẹ́rin bá tẹ́lá sí Ọlọ́run àmọ́ tó jẹ́ kèfèrí kò lè wúlò. So èèyàn ṣe kúfúrù, ó jẹ́ kèfèrí ní wọ́n ṣe gbogbo dáadáa ayé yìí pé gbogbo dáadáa tó kù sí ń ṣe yẹ kò ṣe kíni, kò ṣàǹfààní, kò wúlò, kò lẹ́san. Bẹ́ẹ̀ náà ni ẹ̀ṣẹ̀ tí ẹ bá ti jẹ́ wọ́n wẹ̀ ní kò ní yà. Ẹwà abala kan lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n tó yẹ bá fi kúrú sí lóòótọ́, ó dàgbà lọ́wọ́ bá kẹ́ yóò bá fẹ́ sẹlẹ̀sàn ayé ló sẹlẹ̀sàn, ó lẹ́sàn láyé. Ẹni tí ò sí lọ tó jẹ́ kèfèrí pọ́nbélé, àmọ́ ti ṣe dáadáa tó jẹ́ èèyàn rí tó jẹ́ ọmọlúwàbí, Ọlọ́run ó fún lẹ́sàn rẹ̀ láyé ń bí. Wọ́n bá wá fẹ́rẹ̀ yóò di odi mùsùlùmí. Tí ó bá ti wá di lóòótọ́ lálẹ́ kìámà kò sí nǹkan kan mọ́ lẹ́gbẹ̀ẹ́ wọn. Àmọ́ abala pé bẹ́ẹ̀ bá ti wá jẹ́ mùmínì, kò bá máa pààyàn, kò bá máa ṣe banditry, kò bá máa ṣe kidnapping, kò bá máa ṣe Boko Haramism, kò bá máa bọ́ǹbù, kò bá máa dàlúrú, kò bá máa ṣe zìnà, kò bá máa mutí, pé gbogbo yìí lọ́dọ̀ Ọlọ́run kò sí jíà tí ó jẹ ṣẹ́wó ti nígbàgbọ́, irọ́ ńlá gbùgbù ni. So àwọn ilé múrùjí àwọn lónìí àdí àyàpẹ́ àwọn ní múrùjí àwọn Western scholars wọ́n pè wọ́n ní Murji'ite, àwọn Orientalist.
Mustashriqun lónìí, Murji'ite. So àwọn náà kẹ́lẹ̀ ẹgbà tí ẹwọ ẹyọ kan tó jáde, ẹwọ tí ń bí Khawarij nísìn, ó ti bí Qadariyya, ó ti bí Mu'tazila, ó ti bí Jabariyya, ó ti bí Murji'a. So Murji'a ló àti Jabariyya nìkan náà fẹ́ jọra wọn. Murji'a àti Jabariyya nìkan àwọn ló fẹ́ jọ ara wọn. Wọn ni pé ẹfílẹ̀ wọ́n wulẹ̀ kò sí tọ́lọ́run ó fi Ọlọ́run kó táàsì pátá lọ́run ló ní a máa ṣe. So kò ní jìyà jẹ́ lórí pàṣẹ tó ní a máa ṣe iṣẹ́ ìkójú àwọn tó ní kò sí yẹ́sẹ̀ ló gbàgbọ́ ẹ̀yẹ kó tó yàtọ̀ síra wọn, ṣùgbọ́n èrò wọn góyà kan náà nìkan náà ní ọ̀nà méjì orí ibì kan náà ló forí sọ pé kò sí jìyà fẹsẹ̀, ìtumọ̀ ibì kan náà ló ń parí sí. Àmọ́ tí mórújà sọ pé bó bá jẹ́ kèfèrí yóò jìyà, mọ̀mẹ́lẹ́ bó ti wulẹ̀ kó sì kò sí àti ìjẹ lẹ́nu tí wọn lọ́wọ́. So thumma tala'at al-Mu'tazila, lẹ́yìn náà àwọn Mu'tazila ìwé gbà pẹ̀lú èrò tí wọ́n ní lẹ́mìí tí wọ́n wò pé ẹni bá ti murtakibul kaba'ir al-kabira khalidun mukhalladun fin nar, ẹni bá ti ṣe tí tó àwọn ìyá lẹ́sẹ̀ tí ń ṣe ìyá lẹ́sẹ̀, àwọn ẹ̀lẹ́sẹ̀ ńláńlá, àwọn major sins, pé yóò rà á nẹ́ni o. So bọ́n ṣe wá ń gbèrò yìí dé wọ́n dà kí lè lò pẹ̀lú ní pé ọpọlọ ṣe kí ni ọpọlọ ní ọ̀gá Kùránì àtọ̀rọ̀ Ọlọ́run, làákàyè ju ọ̀rọ̀ Ọlọ́run lọ lẹ́nu tí wọ́n lẹ́tí wọ́n sọ náà. So èrò làákàyè kiri bóyá pẹ́pẹ́pẹ́ ní ahlu ra'yi, people of reasoning, ọpọlọ ju ọ̀rọ̀ Ọlọ́run lọ yẹ pé orí ọpọlọ orí àwọn ṣe kí ni ó ju ọ̀rọ̀ Ọlọ́run lọ yẹ, òun ló wá mú wọn nígbà tó di pé wọ́n yẹ tó wá bẹ̀rẹ̀ sí ní ka àwọn Mu'tazila, àwọn kan nù wọn mithlu Abul Hudayl al-Allaf wa Nadham Ibrahim Nadham náà sọ̀rọ̀ Ìsẹ́yìn nígbà kan, wa Ma'mar wal Jahid, àwọn táwọn náà Mu'tazila ni wọ́n. Wọ́n wá tala'at kutub al-falasifa fi zaman al-Ma'mun, wọ́n tún wá pàtàkì wọ́n fẹ́ máa kà káwárà wọn tíra àwọn philosophers, wọ́n jẹ́ pé orí wọn gẹ́gẹ́gẹ́ ní Ọlọ́run wọn tún wá gẹ́gẹ́ wọ́n bá stumble ẹ̀rí on those writings, báwọn ṣe gbé tíra bá wọ́n ṣe kánà bá gbé mu, ó wá pa lórí pẹ̀lú tí bẹ́rẹ̀ tẹ́lẹ̀ pé orí lákàtà ju ọ̀rọ̀ ó gbèsè pa lórí, ó wá burú jáì. So àsìkò wà fún àwa Khalifa Ma'mun bin Harun Rashid, Harun Rashid àsìkò ẹ̀, torí pé òun náà àwọn tí wọ́n fẹ́ràn ìmọ̀, tí wọ́n dẹ̀ ná owó sí kí ìmọ̀ kó gbèrú láyé. So sciences nígbà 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 ní àsìkò là ń pè ní golden age of Islam. So àfáà yìí àwọn náwó gan-an sí ọ̀rọ̀ ìmọ̀, gbogbo tíra philosophy àtàwọn tíra tó jẹ́ pé ìpìlẹ̀ gbogbo náà ní philosophy ló ti bẹ̀rẹ̀. So mathematics, astronomy, astrology, gbogbo àwọn ọmọ wọ̀nyí wọ́n wá ta. So gbogbo ẹ̀ wọ́n lọ kó philosophy àwọn Greek, àwọn àfáà so jẹ́ kí wọ́n gbọ́ Greek tẹ́lẹ̀ translate sí Lárúbáwá. So àwọn náà wá fi kí tó wúrọ̀ gíbẹ̀ wọ́n correct ẹ̀. So àwọn náà wá bẹ̀rẹ̀ sí contribute sí lórí system ibi tí ìmọ̀ tó ti bẹ̀rẹ̀ bọ̀ nìyẹn, tí Islam tó ti kiri tó jẹ́ pé òun ló fún ara ayé ní ọ̀làjú tá a ní àti gbogbo tí wọ́n pè ní Western education lónìí, ètò tó jẹ́ ẹ̀kọ́ gidi nú ẹ̀, sísẹ ẹ̀kọ́ òwò, ẹ̀kọ́ dáadáa, ẹ̀kọ́ gidi nú ẹ̀, Islam bó ti pilẹ̀ tí wọ́n fi lá àwọn ọ̀dọ́ mùsùlùmí kí ni wọ́n ti rí àbá ń pè ní Arabic education àbí Eastern education, ṣùgbọ́n yẹn pẹ́ àwọn àgbẹ̀ sọ́pa ẹ̀ àsìkò yìí nígbà tó ní wọ́n translate àwọn philosophies wọ̀nyí làwọn Mu'tazila àwọn náà bẹ̀rẹ̀ sí ní ka ìròrí àwọn Greek bí wọ́n sì gbé wọnú tàbí tẹ́lẹ̀ wọ́n sọ pé ọpọlọ sí kíni, ọpọlọ ó lálàáfíà lọ́dọ̀ tàwọn, ọ̀rọ̀ tọpọlọ bá ti sọ fáwọn ó táwọn lọ́rùn tó tọ́lọ̀ bá sọ̀rọ̀ ó jẹ́ Kùránì àti ọ̀rọ̀ àdìsí ànábì sọ́lá. So wọ́n tún wá la ka ìwé àwọn oníròrí nìkan, so ó wá kó bá wọn sí. Wastakhraju minha ma khalaquhu bí awda'i ash-shar'i, wọ́n kó wá lọ kànú ẹ̀ gbogbo tán kànú ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n wá ń dà wọ́n ń jẹ́ pọ̀ mọ́ òfin ẹ̀sìn. Ó wá lọ dàpọ̀ ọ̀sẹ̀ philosophy àti òfin ẹ̀sìn lọ́dọ̀ wọn ṣẹ̀ríà, ó wá dàpọ̀ mọ́ra wọn, wá dàrú, ó dàrú àwọn Mu'tazila nìyẹn. So nínú ọ̀rọ̀ wọn, ó náà ní al-qawl lafzul jawhar, kẹ́mọ̀ sọ wípé kíní kan ní ìpìlẹ̀, pé ilé ní ìpìlẹ̀, nígbàtí ìpìlẹ̀ wà tẹ́lẹ̀ kọ́kọ́ dé.
Al-ardu òní ilé àti ilé wá náà wá mọ ilé ilé lórí. So wọ́n fi ẹ̀tọ̀rọ̀ ń pa pé ní kí ni ìpìlẹ̀ ayé ìta lọ́kọ́ bẹ̀rẹ̀ pé kẹ́mọ̀ bẹ̀rẹ̀ pé Sáàdì ẹ̀ lọ́kọ́ dáyé ni àbágbàdo àbẹ́yìn sẹ́pẹ́ sẹ́yìn ni ó kọ́ dáyé ni àbágbàdo kó jẹ́ padà ẹ̀yìn ni kíni sọ́dí ẹ̀yìn lọ́kọ́ dáyé ni àbádìyẹ níwọ̀n jẹ́ pé ẹ̀yìn náà ní kíni náà ní máa ń bí ni wọ́n pa ní bá ti arch yóò di adìẹ káwọn bẹ̀rẹ̀ pé sẹ́yìn lọ́kọ́ wà ní àbádìyẹ yẹn pé wọ́n bá bọ̀ irú rí yẹn mo kàn fún ìṣàpèjúwe ni o. So irú àwọn philosophical thought tí wọ́n jí látara lọ́dọ̀ inú Greek nìyẹn, Greek philosophy nìyẹn. So náà ló bí ká máa question pé Ọlọ́run gan bó ló wà ní ẹ̀ tó dáyé, bó ló sì rí, kí ló kọ́ wà ní gbogbo tí ń bẹ láyé, kí ló bí ogun tó kù, ìpìlẹ̀ ẹgbù ẹ̀ tí ń bẹ láyé yẹn, kí ni ìpìlẹ̀ ẹ̀? So ìbìtàgbúrò àwọn ọ̀rọ̀ báyìí gbogbo ibẹ̀ tó jẹ́ kókò lọ́pọ̀ sí kí ni ó lọ fún tibẹ̀, ó lọ síbi ilhad, atheism, pé kò sọ Ọlọ́run rárá nígbà tó wá tí ò rí tí ò yé má. So àwọn ọlọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn ọ̀rọ̀ báyìí, àwọn kan bẹ́yẹn inú philosophy àwọn Greek ní kíni òun ló wà. Àwọn ni wọ́n wá, wọ́n fẹ́ mọ kí ni basis, kí ni fundament, kí ni ìpìlẹ̀ ayé. So ó jẹ́ ká gbogbo àwọn akẹ́yẹ sínú àkọọ́lẹ̀ wọn. So àwọn náà rí náà wọ́n sì gbà nù kúkúlá náà sí nǹkan ó pa wọn lórí o. Wọ́n zaman wal makan wal kawn náà bẹ̀rẹ̀ pé ìgbà bó nígbà ṣe ń jẹ́ gbà, bó láyé ṣe ń jẹ́ ayé dẹ́yìn ayé nature, bó láyé ṣe ń jáyé, níbo ló ti bẹ̀rẹ̀, níbo ló sọlẹ̀ sí, níbo ló sánmà pín sí, bó ló ṣe àwọn nǹkan mẹ́yẹn ibi ó ti bẹ̀rẹ̀ náà. So wa awwalu mas'alatin azharuha, nǹkan àkọ́kọ́, iṣu àkọ́kọ́ táwọn Mu'tazila àkọ́kọ́ dálẹ̀ láyé tí wọ́n kọ́ gbé wá, táwọn àfọ́ àkọ́kọ́ ṣe wàhálà títí títí tọ́pọ̀lọpọ̀ àfọ́ àdẹ tó sọ ẹ̀wọ̀n torí ẹ̀, ó ní al-qawlu bi khalqil Qur'an, ọ̀rọ̀ pé Kùránì ò ẹ̀dá Ọlọ́run ni, kìí ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀kọ́ ti fẹ́ yọ kúrò tẹ́lẹ̀ tó ti wọ́nà tó pé wọ́n ti kọ́kọ́ lọ́sà kí pé tó bá jẹ́ pé ẹ̀dá Ọlọ́run, ẹ̀jẹ̀ pé ẹ̀dá Ọlọ́run bíi tàwọn náà ní Kùránì, ó lè wrong, ó lè ṣe mistake, ó lè ṣe mistake. So gbogbo tó bá jẹ́ táwọn bá ti ní mistake lọ́dọ̀ tàwọn tí lákẹ́ àwọn sọ pé mistake ni, àwọn lè fi ọpọlọ tàwọn sí ni, àwọn lè fi correct ẹ̀, torí pé ẹ̀dá bíi tàwọn náà ní Kùránì náà. So eléyìí àbí ìtàn ti kọ́ pilẹ̀ nìyẹn. Nígbà bá ti lè tó bá ti di pé wọ́n ti desecrate sanctity Quran, tí ẹ sọ level ẹ̀, tí wọ́n ti pé wọ́n ṣe commit sacrilege yẹn, tí wọ́n ti sọ Quran di tán wọ́tà ẹ̀ pé ẹ̀dá ni na ó lè kọ̀mí ẹ̀rọ lè kúnú ẹ̀, tó jẹ́ kó àwọn ọ̀pọ̀ ọlọ́pọ̀lọpọ̀ ká fi máa correct ẹ̀rọ tó wà nù rẹ̀ náà ni. Tó bá ti rí yẹn ṣe, ajẹ́ pé lóòótọ́ ni pé làákàyè ti kí ni ó pé ó dẹ̀ lóore fún wọn ju Quran lọ. Ṣùgbọ́n ti bẹ̀rẹ̀ ní wọ́n kọ́ mú basis yẹn, basis ìwé ẹ̀sìn wa. Mùsùlùmí làwọn náà pẹ́ra wọn kọrùn náà, wọ́n lagimọ́ Kùránì, wọn fọ́ lórí. So kò jọjú kẹ́yìn àwọn ọ̀sán kan lónìí pé ẹ ní kíní kan gẹ́gẹ́ bá ìsọ́njẹ́ ìjọ àti àwọn àgbà míì àsọ̀sẹ́ yìí náà. So àwọn tó ti wọ́n ti ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ tipẹ́, àwọn yẹn ti kọ́ ti gbérú, àwọn àfáà ti wá dá wọn lóhùn. Ọ̀pọ̀lọpọ̀ àfáà yọ̀ yìí tí wọ́n sọ pé à Kùránì ṣe ẹ̀dá ọ̀rọ̀ Ọlọ́run ni, kalamullah huwa al-Qur'an, ọ̀rọ̀ Ọlọ́run ni Kùránì kìí ṣe, innama huwa kalamullah wa laysa khalqan lillah, kìí ṣe ẹ̀dá Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ni. So ọ̀pọ̀ ló sẹ́wọ̀n nínú wọn tí wọ́n náà tọwọ́ rẹ̀ rọ báyìí tó wú ẹ̀rí àmsáàlù Al-Imam Malik wọn tàbá yọ sí wọn àtàwọn afá mi rẹ̀ pẹ̀lẹ́ wọn ni wọ́n fi nǹkan sí nítorí nǹkan yìí. So wàhíná ibi wọ́n ní nígbà yẹn summiya hadha al-fasl fasl ilm al-kalam, níta máa ń pe abala rú àwọn ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ pé ìpìlẹ̀ ayé, ìpìlẹ̀ Ọlọ́run, ara Ọlọ́run ga, àwọn bóòlù ṣe jẹ́, ó dúró ní àbó dúró pupa ní ọkùnrin àbọ́kùnrin, bóòlù ṣe dáyé, bóòlù ayé ṣe ń bẹ kankan mẹ́yẹn, wọ́n máa ń pe àwọn wọn ní ilmul kalam. So philosophy náà ni bọ̀dọ̀ kò ní wọ́n dẹ̀ tí wọ́n ilmul kalam, wọ́n máa pè wọ́n máa lò fún tawhid, pé ìmọ̀ Ọlọ́run lọ́kàn ṣe pé Ọlọ́run ẹ̀kẹ́ lọ́nà ni wọ́n wá débẹ̀ sínú àwọn istilahatu tawhid òní ilmul kalam ní ìpìlẹ̀ tó máa pè gbà ènìyàn kó tó di pé kí wọ́n di philosophy gẹ́gẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ táwọn ìgbà yìí sọ pápá lọ́dọ̀ àwọn èèyàn wọ̀nyí. Bákan náà lẹ́yìn eléyìí tálàtà àbí mas'ala masailu sifat, wọ́n níbo di pé wọ́n sọ̀rọ̀ pé ẹ̀dá ní Kùránì tí wọ́n fà á táwọn bá fà á tí wọ́n ò rí gbígbé wọ̀, wọ́n wá bọ́ sínú àwọn ìròyìn Ọlọ́run, attributes of Almighty Allah, àwọn ìròyìn Ọlọ́run, Al-ilmu wal-qudra wal-haya was-sam' wal-basar, ìmọ̀, agbára, ìsẹ̀mí, ìgbọ́rọ̀, ìríran Ọlọ́run. So wọ́n ní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Pé tá bá ti sọ wípé ilmu tó wà, tá sì ní ilmu Ọlọ́run náà, ilmu Allahi, nǹkan mí àti ọ̀tọ̀ ní Allah wà. Kátó wá sọ pé ilmu Ọlọ́run náà, pé ìmọ̀ náà tó wà tọ́lọ́run ní, a jẹ́ pé a ti ń fi ìmọ̀, a ti ń fi sọ wípé a ti fi ṣe ìṣòro pẹ̀lú Ọlọ́run ní, àti ṣe ṣíríkù bẹ́yẹ, àti ṣẹbọ mọ́ Ọlọ́run, àti ń gbé ìmọ̀ àtọ́lọ́run sí ipò kan náà. Ká máa sọ wípé ìmọ̀ ń bẹ tó jẹ́ pé náà lọ́ fi jẹ́ alim tí fi jẹ́ onímọ̀, pé ìmọ̀ yẹn ayélujára kan tó wà yàtọ̀ sí Ọlọ́run, tó jẹ́ pé Ọlọ́run sẹ̀ ní ìdí ìmọ̀ ó tó máa ṣe nǹkan. A jẹ́ pé mọ̀ náà àti fi sọ pé ìmọ̀ náà òun náà tọ́ láti pàtọ́lọ́run ti wà tipẹ́tipẹ́, yóò dẹ̀ wà títí tí tọ́lọ́run ṣe kíni táyé òfin tán, tọ́lọ́run tún wà lọ́nà àgbà lọ́nà lọ́wọ́. Ẹ̀ jẹ́ pé a ti fi kíní ẹ̀kẹ́kẹ́ pẹ̀lú Ọlọ́run àtàwọn òròyìn tó kù, pé a sì mọ̀ sọ pé Ọlọ́run ríran, a sì mọ̀ sọ pé ń gbọ́rọ̀, a sì mọ̀ sọ pé ó ní ìgbọ́rọ̀, gbogbo àwọn kan rárá, pé Ọlọ́run tó wá sọ pé a ní ó dáa sọ́lọ́run wà á nímọ̀ nù, àbí kí ni túmọ̀ tẹ́lẹ̀ sọ pé àwọn ògbà gbogbo ìyàwó ògbà. So àwọn tako àwọn sifatullah al-husna, wọn ní òsì tí ń jẹ́ bẹ́ẹ̀, pé ìṣẹ́bọ̀ pẹ̀lú Ọlọ́run ní ká máa sọ pé Ọlọ́run láwọn òròyìn tí kò sí, kò sí. So ńgbà táwọn fàkọ́là kan mọ́, àwọn kan ní wọ́n sọ, àwọn kan sọ wípé hiya ma'ani zahidatun ala dhat. Àwọn kan ní sẹ́ rí ká sọ pé al-ilmu ìmọ̀, ká sọ pé pàtó ọba ní ìmọ̀ máa pé al-alim, ọba tó ní ìmọ̀. Wọ́n ní ilmu tá a sọ yẹn pé ìròyìn ni tó jẹ́ pé ó tún jẹ́ kí tó tún lékún ìròyìn Ọlọ́run, pé Ọlọ́run fúnra rẹ̀ ń bẹ gẹ́gẹ́ bí that tó wà báyìí, ẹ̀dá kan ti ń bẹ. Gbà tí ìmọ̀ wá kún ó sọ kíni quality ẹ̀sẹ̀ kíni tó tún wá high sí, ó wá ní qualities. Wọ́n ní so àwọn qualities míì ó làwọn ìròyìn wọ̀nyẹn tó jẹ́ pé nígbà tí wọ́n wà lára Ọlọ́run, so Ọlọ́run tó wá jẹ́ kí quality Ọlọ́run kíni kó tún wá dáa sí. Àwọn kan ní ara wà ní fátàlì mọ̀tàsílà pé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, kìí ṣe ìròyìn, kò sí bóyá ìròyìn kan tó wá dé ẹ̀tọ́ wá fi ìròyìn kún Ọlọ́run. Ọlọ́run ẹyọ kan ní kí tó ní ìmọ̀ sẹ́mọ̀ náà jọ lọ́run káwájọ́ ńlá ìròyìn lásán ní gbogbo eléwo ìròyìn Ọlọ́run tó ní là ń sọ, ìròyìn tí fi ń jẹ́ Ọlọ́run náà nù. Àwọn àti pé àánú ìròyìn Ọlọ́run ni pé ìmọ̀, so ìròyìn ẹ̀ tó jẹ́ àmà pọ̀ ọ̀nà nínú Kùránì sẹ́yìn pé tẹ́sán ní kan tí wọ́n ṣe níbi pé wọ́n gbára lọ́pọlọ wọ́n ta báyà Kùránì. Ọlọ́run ló kúrẹ̀ ní alimul ghaibi wa shahada, olókùnrin ní al-Hakim, olókùnrin ní al-Wasi', olókùnrin ní al-Hakam, olókùnrin ní al-Adl. Olóòrùn yẹn pẹ̀lú àwọn olùkọ́ inú Kùránì, àbí olókùnrin ẹ̀ bẹ́ẹ̀. Àwọn tó gbé wọn ò gbà wọn ọpọlọ wọn, ó bìlí ọpọlọ ju Kùránì lọ. Kùránì yẹn mistake nìyẹn. Àti pé bẹ́ẹ̀ ṣe pé nǹkan ló ṣe rí wọ́n wá yí pé gbogbo àìmọ̀ náà àti Ọlọ́run náà bákan náà ni gbogbo ẹ̀sìn rí, kò yàtọ̀ síra wọn. Pé ìmọ̀ yẹn nu záàtún pápọ̀ Ọlọ́run náà ló wà, kìí ṣe pé ròyìn tó jáde lára Ọlọ́run. So àwọn sọ bẹ́ẹ̀ tí wọ́n tako sifat. So wa kana Abul Hasan al-Ash'ari ala madhhab al-Jabba'i thumma farada anhu ila muthbit as-sifat. Inú àwọn tó jẹ́ pé padà rí pé n táwọn sọ fọ́pọ́ lọ́mú, àwọn kan náà àwọn aláàmú lásán ni. Ó ní Al-Hasan, Abul Hasan al-Ash'ari ó wà pẹ̀lú ọdún àwọn padà jáde pé Ọlọ́run níròyìn lóòótọ́, àbí sẹ́wọ̀n èèyàn gan èèyàn tó kátó pé yóò pè pé mo ṣe wà pé bíi kí á dúró bọ́rọ̀ gidi, kí n mọ́ ríran, kó tọ̀ mọ́ gbọ́rọ̀, kó tọ̀ mọ́ lọ́wọ́, kó tọ̀ mọ́ lẹ́sẹ̀, kí rán pèlè yàrá rẹ̀. Kò túmọ̀ sí pé wọ́n fi pé wọ́n sọ̀rọ̀ yẹn, mo tún lè sọ̀rọ̀, mo ríran, ó tún wá fi kẹ́gbẹ́ wá ti di èèyàn míì lọ́tọ̀ ẹ̀kọ́ sí mi rárá. So ẹ wo wọ́n sẹ́ mọ̀ téèyàn bá ti máa gbé orí yóò kàn orí yóò gbogbo tí ó kàn dà àyàn lágbo náà ó lè yí kí lè yóò máa fi orí rò tí wàá jẹ́ kó fi ọ̀rọ̀ náà ṣáájú tó wá fẹ́ máa rò. So eléyìí ò nínú àwọn ọyù wọn, àwọn Mu'tazila àgbà ẹni pé Khawarij láti bẹ̀rẹ̀, ṣùgbọ́n nígbà tí inú òròrí Khawarij náà kí ni wọ́n ní owó àwọn òyìnbó yìí ló ti wá ń bọ́ ta ní ti ń bọ́ ta ní ti ń jáde. ثم أخذ بعض مثبت الصفات في اعتقاد التشبيه وإثبات الانتقال في النزول ولو الهادي إلى ما يشاء. So bákan náà àwọn tí wọ́n sọ pé Ọlọ́run yóò pé oníròyìn lóòótọ́ nínú wọn tẹ́gbà pé Ọlọ́run níròyìn, ṣẹ̀kùn àwọn náà tó pín tẹ́gbà pé Ọlọ́run níròyìn nínú wọn.
Àwọn padà bọ́ síbi ìròrí pé àtẹ̀síbí ká máa fi Ọlọ́run wé ẹbẹ́ sọ pé Ọlọ́run nímọ̀, ẹ̀jẹ̀ pé Ọlọ́run nímọ̀, ó nímọ̀ bí Wọlé Ṣóyínká, wọ́n fi Ọlọ́run wé ẹ̀dá tó wà jọra wọn ni. Tó ń sọ pé àmọ́ wú tí tún min al-ilmi illa madha illa qalila. Ìkànnì nínú àwọn kákàmúrò yìí mọ̀ pé bá ti wùlọ̀ kẹ́ ẹ tó nímọ̀ jù nínú yín, gbogbo tó ní òjú kíni ojú tẹ́ntẹ́ báyìí lọ. So laysa kamithlihi shay, nǹkan kò sí kíni, nǹkan kò jọ Ọlọ́run ọba àlekè ọlá nínú ẹ̀tọ́ náà ti pé wọ́n sẹ́ Ọlọ́run gbọ́ lóòótọ́, àlẹ́ ó sì nímọ̀ lóòótọ́, ó sì àgbàsó sì ríran lóòótọ́, ṣùgbọ́n kò túmọ̀ sí pé bí a ṣe ń ríran yìí, àbójú wa ṣe rí náà kíni náà ní kíni náà ní a ṣe lò náà ṣe ń rí ìran. Ẹ̀tọ́ lórí gbogbo wa ó ní ìdíríkù lè àbẹ̀sọ̀ láti ìdíríkù lè àbẹ̀sọ̀, ojú kan kò ṣe kíni kò lè rí o, wàá wà ìdíríkù lè àbẹ̀sọ̀, àmọ́ ojú kíni lòún rí. Sẹ́ẹ̀rí pé rí yẹn sí òríran kíni ó ju ìríran lọ, àmọ́ ó jábà pé òun náà ṣe kíni òun náà rí básọ̀rọ̀ básọ̀rọ̀ náà ní méjèèjì àti sọ̀tàn lọ àti tiẹ̀ básọ̀rọ̀ básọ̀rọ̀ náà ní àwọn ìríran àti mọ́ àṣàlàyé ògbélé sẹ́yìn nínú ọ̀rọ̀ àwọn àfáà lórí pé àwọn òròyìn yẹn nítorí ní agbọ́nbùlẹ̀ mọ́ tún pé ó jọ Ọlọ́run sọ̀rọ̀ sọ̀rọ̀ báyìí sọ̀rọ̀ yóò ṣe máa sọ̀rọ̀ bó máa sọ̀rọ̀ àti sọ̀rọ̀ yìí rárá, wọ́n ṣàfiwé bó ṣe ń ṣe tiẹ̀ yẹ pẹ̀lú ẹlòmíì. Wọ́n bá ní Ọlọ́run lọ́wọ́ láwọn àyè lọ́pọ̀ Ọlọ́run sọ̀rọ̀ ọwọ́ Ọlọ́run yadullahi maghlula, àwọn òrè kan sọ bẹ́ẹ̀ pé ọwọ́ Ọlọ́run bó ṣe káàdì Ọlọ́run tó jẹ́ pa àwọn ni ọ̀pọ̀lọ́run láwọn àwọn Yahudi nù lùtí wọn pé yàgò jẹ́ pé tó lè pọ́lọ́run láwọn sọ pé àwọn sọ pé wọ́n bá yé jẹ́ ẹ tó lè sọ pọ́lọ́run láwọn pé Ọlọ́run yẹn akágbọ́n bọ́ wọlé ṣe rírì lẹ́nu wọn. Ọlọ́run sì gbé wọn ṣépè torí ẹ̀. Ọlọ́run ní àbálẹ̀ àdáwọn tuntun pa owó èmi Ọlọ́run bó ṣe tẹ́rẹ̀ tó jẹ́ pé yóò fi kòkè fàyàṣà tí mo ná bó ṣe kù ẹ̀ bá yẹn sọ lówó láyé ni tá fún ọ lówó Ọlọ́run ká ló láwọn kò sí tí wọ́n ti sọ àbí tí wọ́n ti sọ nípa kíni nípa ìfi oríṣiríṣi orúkọ Ọlọ́run, oríṣiríṣi ìbàjẹ́ ròyìn Ọlọ́run ọba àlejò ọlá ẹ̀wùdí àwọn olùdarí ìwúlẹ̀ so oríṣiríṣi nǹkan. So eléyìí ó fi ilẹ̀ yìí pé Ọlọ́run ní àwọn ìròyìn lóòótọ́, ṣùgbọ́n kò jọ tiẹ̀ ń tá a mọ̀. Wọ́n kò jẹ́ pé nítorí ìròyìn àmọ́. So ojúṣe wa ni pé àsífà màlúmà ìròyìn tá a sọ yẹ gẹ́gẹ́ bí Malik ṣe sọ, Imam Malik kọ́lọ́ mọ́sàbà kẹwọn, wọ́n ní àwọn ìròyìn yẹn kọ́lọ́ ni ó lọ́wọ́ ó lẹ́sẹ̀ kankan, ó láwọn ìròyìn yìí anábì nígbà tó bá dẹ̀ kí á mọ́ nígbà tí Ọlọ́run mọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè pé alìmùtálá àti ìwọ náà pàtó bá kó àwọn ọmọ náà tí wọ́n bá kó náà bá mú tí ó sèyàn tí ó sọ ọmọ náà kan lẹ̀ mọ́ tí ó wọ̀ náà, wọ́n bẹ̀rẹ̀ pé tọ̀ ìwọ náà sọ ti wá yó báyìí, yóò ní alìmọ̀ mazid ọlọ́sọ tó kù àyè sì wà nínú mi tí mo lè jẹ́ sí o. Nígbà tí bá wọn ti pariwo gbàá tí ń ya gbùrù kó ọlọ́wà gbé ẹsẹ̀ yóò wá gbélé, yóò wá ká rẹ̀ ó balẹ̀. So a nítọ̀ ẹsẹ̀ ọlọ́pẹ́ káwọn kúkẹ́ ẹsẹ̀ ọlọ́jẹ́ pé ẹsẹ̀ tèmi àti ẹsẹ̀ ọlọ́bá kẹ́ni mọ́ sí nínú àwọn. So àti mọ̀tán pè lẹ́sẹ̀, àmọ̀tán pè lọ́wọ́, àmọ̀tán pè nígbìnà àwọn náà ní wal kayf majhul, ṣùgbọ́n bó pẹ̀tọ́ Ọlọ́run ṣe rí àmọ́ nígbà tí wọ́n mọ́ wọn wal imanu bihi wajib, kágbà pẹ́pẹ́ bó ṣe rí inú ó ní dandan ni. Wasu'alu anha bid'a, ká máa wá bèèrè ẹjọ́ ojú Ọlọ́run bó ní ó sì wá rí ẹjọ́ tó ju tó fi nígbà ojú Ọlọ́run tó ní gan mànà yóò bẹ̀ tó lè èèwọ̀ ni, ẹ̀ṣẹ̀ ni. Ká máa wá ṣàfiwé rẹ̀ wọ́n tẹ̀síwì pé ó ní bákan wọn ká fún ilẹ̀ nínú àwọn tó sọ pé àwọn tó sọ pé àmìrú wá kama jà àti ẹ̀fílẹ̀ bọ́lọ̀ ti sọ lójú ẹ̀ nìyẹn, àti wọn gbàgbọ́ ẹ̀dá ni. So àwọn ọmọ ibi yá àti sàmà yá àti nìyẹn. So bẹ́lẹ̀ ìṣe jẹ́ òun nìyẹn lábala àwọn èèyàn tá à ń wí yìí. So kí Ọlọ́run kó jọ kí ó má jẹ́ ká sọ̀rọ̀ láíláí. Àwọn tó tún wá jọ wọ́n tó jẹ́ pé àwọn ni ọ̀tá direct enemy sí àwọn Khawarij tá a sọ̀rọ̀ wáyé, direct enemy òun ni àwọn Rọ́fídọ̀, àwọn Shia. Àwọn Khawarij wọ́n yẹ ti Àlì ni ọ̀tá ìpìlẹ̀ ẹnu. Àwọn Shia Rọ́fídọ̀, àwọn náà pẹ̀lú Rọ́fídọ̀, àwọn afẹ́ kú sí ìfẹ́ Àlì lọ́rùn gẹ́gẹ́ bí lẹ́nu tí wọ́n lọ́dọ̀ tí wọ́n. So àwọn ọ̀tá wọn àyẹ lókùn tí ẹsẹ̀ kí ni àmẹ́nu lé ọ̀rọ̀ wọn, àkànṣe ìfáà orí ọ̀rọ̀ wọn níwọ̀n àbá. So bí wọ́n ṣe jáde àti mọ̀ wọ́n, So ń gbà táwọn Khawarij jáde kó lára Ali tí wọ́n bínú tán lórí ọ̀rọ̀ tahkim pé ẹsẹ̀ ní mọ̀ ẹsẹ̀ gbà kí wọ́n gbé mọ̀ ayé àfikẹ́ fi kùránì ìdájọ́, la hukma illa lillah, Ọlọ́run nìkan ló ní ìdájọ́, Ọlọ́run nìkan ló ní ìdájọ́, wọ́n tẹ́ fún wọn tán yarí. Àwọn tó wá sọ pé Ali làwọn kù sọ̀rọ̀ táwọn nìyẹn, kò gbọ́dọ̀ sí gbọ́dọ̀ rìn pé àwọn Ali làwọn yẹn, àwọn jẹ́ ìdàkejì wọn. So àwọn ọ̀nà àkọ́kọ́, so bí Khawarij ṣe jáde báyìí ní ṣíà rẹ̀ ṣe kíni, àwọn náà, so wọ́n wá jọ jẹ́ ọ̀tá ara wọn. Wọ́n jẹ́ supporters fún Ali, wọ́n táwọn lè jẹ́ ọ̀tá fún Ali, Khawarij. So àwọn ọ̀rọ̀ wá fi àwọn ọ̀rọ̀ fídọ̀ wọ̀nyí tàbí ṣíà, so àwọn ọ̀rọ̀ pẹ̀lú gbọ́lọ́hùn. So ní ṣókí introduction sí ọ̀rọ̀ wọn. Afáwa Abul Faraj al-Musannif li hadha al-kitab, afáà tí wọ́n pàpọ̀lẹ̀ wọ́n ni kama labbasa Iblis ala haula'i al-Khawarij, bí èsù ṣe ti àwọn Khawarij tó tì wọ́n lọ́pàá tó tì wọ́n lọ náà, tánà bí ó yá pé al-Khawarij kilabu ahli an-nar, ajá àwọn èrò náà ni wọ́n, wọn ò tún ní wọn láwọ́ bí ajá àwọn èrò náà ni wọ́n tún jẹ́ tẹ́sù kó bá wọn débẹ̀. All in the name of what? Of knowledge, the name of religion, the name of Allah. Àwọn tí wọ́n dà dèrò náà. So kò jọjú lónìí o, káráwọn èèyàn kan máa ba nǹkan jẹ́, kán dẹ̀ máa ro mẹ́sìn lọ́rùn. Wàdínù àánihù bàrí, ẹ̀sìn bọ́ pápọ́sẹ̀ fúnra gbogbo wọn, ẹ̀sìn ti bọ́ ọ̀rá tí wọ́n fi ṣe epo ẹ̀sìn kò mọ́ ọ̀ka arú àwọn èèyàn kéèyàn báyìí lára. Wọ́n ń sọ̀rọ̀ kọ̀rọ̀ báyìí láti fẹ́ pa àwọn ará bí ọ̀rọ̀ tó jọ̀rọ̀ kọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ ni, wọ́n ṣe ní ṣe ni, wọ́n wù ní wà ní doctrines wọn ni wọ́n lọ imbibe ni wọ́n di báwọn náà lọ gbà ní ni wọ́n lọ adopt ni, kò sọ wọ́n di mùsùlùmí. Ìgbẹ̀yìn tí wọ́n náà tí ó jọnu Ànábì sọ̀rọ̀ wọn kó tó máa lọ sallallahu alaihi wasallam. Bó ṣe wá di pẹ́sùn tí wọ́n lọ́pàá pa yẹn, hatta qatalu Ali bin Abi Talib, tó fi jẹ́ pé wọ́n padà lọ pa Ali. Ẹ̀rí hamala aw hamala akharin ala al-ghuluwi fi hubbihi, èsù tó wá dọ́gbọ́n mú àwọn míì, ó tì wọ́n lọ́pàá lọ síbi kí wọ́n ṣe àṣejù, extremism in the love of Ali rahimah radiyallahu ta'ala anhu, àṣejù níbi ìfẹ́ Ali, alifrọ́ fi hubbi Ali lọ́dọ̀ wọn. Àwọn kílè pàwọn nífẹ̀ẹ́ Ali náà ni wọ́n ti wá kọjá àlà. So àwọn ọ̀ràn yẹn fazadahu ala al-hadd, ó wá di wípé wọ́n kọjá àlà Ọlọ́run débi pé fàmílíhù man kana yaqul huwa al-ilah. Ibẹ̀ náà àwọn rọ́fílọ̀, àwọn rọ́fílọ̀ yìí ṣí àtẹ́mọ́ sọ pé Ali gangan lọ́lọ́run, pé àwọn náà pín láàrin wọn dáadáa, sọ pé àkọsọ̀rọ̀ pàtàkì sọ̀rọ̀ pé wọ́n kú sọ́nà 12, basically 12 náà pín sí ìran wọn nísinsìnyí. Ìran 12 kọ̀ọ̀kan náà tó lè ní subsect lábẹ́ rẹ̀, àwọn méjì lè wọ́n sọ́nà 12. So ń bẹ́ náà wọ́n jẹ́ pé wọ́n gbà pé wọ́n ní Ali Ọlọ́run gẹ́gẹ́ lọ́lọ́run, bí òrí Christianity sí Ìsá, àwọn kan nù wọn, àwọn Trinitarians sọ́dọ̀ Ọlọ́run náà ni Jésù náà. So àwọn kan bẹ bẹ́ẹ̀ náà kí àtàgbà bẹ́ẹ̀ Ali pé Ọlọ́run ni Ali ó dé ní. Bàbá ní man yaqulu wa khayrun min al-anbiya, wọ́n gbà pé ó lájú gbogbo àwọn ànábì Ọlọ́run lọ, àwọn òpèrè Ọlọ́run, àmọ́ èèyàn ní o, èso Ọlọ́run o, àmọ́ òun ló lájú gbogbo àwọn ànábì Ọlọ́run ní sẹ́lọ àjá ànábì. Ẹwù bí tí fẹ́ tí èsù tó kún ìfẹ́ Àlì lọ́dà tó dẹ̀ fi sọ wọ́n di olórí tó bá yé wọn jẹ́. Wọ́n ala sabbi Abi Bakri wa Umar, ìbẹ́nu wọn tó yẹ pé ìfẹ́ tí wọ́n láwọn nífẹ̀ẹ́ sí Àlì ó sọ wọ́n dẹ̀ tí wọ́n ń bú Abubakri khalifa alákọ̀ọ́kọ́, wọ́n bú Umar radiyallahu anhuma, tí wọ́n jẹ́ pé wọ́n bú wọn tí wọ́n máa gbé ẹsẹ́ pé hatta inna ba'dahum kaffara Aba Bakri wa Umar ila ghayri dhalika min al-madhahib as-sakhifa allati yarghabu an tabi'ati zaman bidhikriha. Àfáàní ẹgbẹ́nu ọdẹ́ pé wọ́n bú àwọn kan wọ́n tayé pé kèsè ìbú nìkan, kèsè pè nìkan. Wọ́n sọ wípé Abubakar lẹ́nu wọn lọ àti Umar kèfèrí làwọn méjèèjì, wọ́n wọ́n náà Ọlọ́run wúrà náà Ọlọ́run ni.
Lẹ́nu tiwọn. So àtàwọn míì nínú àwọn al-madhahib as-sakhifa, àwọn oríṣiríṣi school of thought jágajàga jákujàku rárára wọ̀nyí nínú àwọn èèyàn wọ̀nyí tí ó jẹ́ pé àsìkò wà ní ẹ̀sẹ̀ máa dípá àwọn fàṣùráì lórí máa dákọ̀ọ́dún àwọn oríṣiríṣi nǹkan tí wọ́n sọ àtàwọn èèyàn wọ̀nyí. Akànṣọ́ díẹ̀ afáwọn wa innama nushiru ila ba'd, akànṣọ́ díẹ̀ nínú wọn ká lè mọ̀, ká dẹ̀ lè mọ̀ bá a ṣe irú tó bá gbọ́dọ̀ òrògùn tó bá ti wá sórí èèyàn, èyí lè mọ̀ pé èròkèrò lélẹ̀. Àwọn ìkan mẹ́rẹ́ lónìí tó jẹ́ pé ìfẹ́ olórí wọn, ìfẹ́ aṣíwájú wọn, ó dẹ̀ ti sọ wọ́n nù, wọn ò dẹ̀ wọ́n ti sọnù nínú ẹ̀sìn yìí àti inú ibòmíì, nínú ẹ̀sìn míì, tí wọ́n gbé olórí wọn báyìí, tí wọ́n sì gbé wọn àti Ọlọ́run sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ń bẹnu ẹjẹ́ pé àwọn tó jẹ́ pé yóò fẹ́ yàwó tó yẹ kọ́ sọ́dọ̀ aṣíwájú rẹ̀ kó bọ̀ òun kókó di fúláwẹ̀ kọ́kọ́ gùn náà kó tó máa gùn pé ó bá òun ó bless ẹ̀. So wòlé dáyé dàgbà táwọn ẹ̀rọ làwọn yẹn ṣe bẹ́ẹ̀. Àwọn kan lọ gbowó èlé ń fẹ́ ya wòlé dé látara pé a nífẹ̀ẹ́ níbi irú nǹkan dáadáa báyìí, ìfẹ́ ìfọ́jú sẹ́yìn ó àmọ́ ìyá ọ̀sọ́ tó ọ̀sọ́ dé pé yóò àmọ́ jùlọ ibà nẹ́bẹ̀rẹ̀ lọ́rọ̀ rán sí wa sallallahu alaihi wasallam. Ṣe ànábì ọ̀hún tá ń sọ di bẹ́ẹ̀ ní tó kúrò láyé ní àwọn sọ̀rọ̀ tó tẹ̀lé tí wọ́n gbé sípò Ọlọ́run. Òun gan ìjọ mẹ́rin ẹ̀kan bó ṣe dáa tó ó mọ̀ lọ́lọ́run bí àbọ̀mú ìfẹ́ wá fọ́ lórí bó lọ ṣiṣẹ́ kò rí bẹ́ẹ̀. So nínú ayé bí àwọn èèyàn lọ gbowó èlé, ẹnìkan lọ gbowó èlé 100,000, ó sì kò fún kan náà àwọn ìmọ̀ nǹkan ẹjọ́ tó lọ́hùn, owó lápò ló gbà wọ́n bẹ́ẹ̀ ni owó lápò wà kò lọ́kọ̀ fún ọ̀gá rẹ̀ ní ilé ìjọsìn Christian, ó sì lọ church, kò lọ church lọ láti lọ kọ́kọ́ bọ́ yàsí wọn. Ó kò fún kan náà àwọn èèyàn wa táwọn dáadáa pé imam ẹ̀bọ́ ń bless owó yìí kó jẹ́ pé tó fi sèkọ́ lọ́wọ́ pa kó yẹ lálùbáríkà, owó èlé lọ gbà, owó èlé lálùbáríkà. Ṣùgbọ́n ẹ̀mà ẹ̀yẹ ṣe wá sí pé owó èlé bẹ́ẹ̀ pé wọ́n ṣe mùsùlùmí náà, àwọn ọ̀gá àwọn lọ́dọ̀ àwọn ọ̀gá àwọn gbà kò sí tó burú bẹ́ẹ̀ tó káàkiri náà gbà fi ọ̀pọ̀lọpọ̀ àwọn náà lè ti jọsìn àwọn náà dáhùn gbà fi yíra nù, kò sí wàhálà. Àbẹ́ olùfẹ́ ẹ̀yin lè fẹ́ kẹ́ bóun bless ẹ̀, ó sì aláǹsì péjọ kejì pé tọ̀ wá gbowó ẹ̀ o, mo ti bọ́ ọbẹ̀ lọ́hùn o, tó bá wọlé òkú ọbẹ̀ lọ́hùn wá gbowó ẹ̀ padà. Ló bá dẹ́jà ọjọ́ kejì, ó mú envelope sẹ́nitọ̀ kan dání, 100,000 ló gbà, 100,000 tó gbà náà 100,000, ó sì yọ 10,000 bẹ́ẹ̀ lójú ẹsẹ̀, ó sì kó sẹ́ńfìlópù. Aláàní àwọn ọmọ lọ fún olórí wọn ni à ìgbọ́ mo fẹ́ lọ fún ẹni pé mo fẹ́ lọ fún lórí àwọn nínú kìíní àwọn sí à kí ló dé ní àwọn àpé kíní kan tó ti bá ṣe ń pè wá ń ba kíní kan tẹ́ kíní kan aláàní à owó èlé ní ẹjọ́ sí à bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ sí nìyẹn. Ẹ wo bí tí ẹ̀rùkú lágbára sọ́lá wa ni sẹ́yìn kan ò mọ́ sí ọ́ ẹ bá làwọn kékeré bless owó àwọn níbi tí ẹ wọ́n nǹkan yẹn. So ibi tí irú àwọn kan yẹn, ọ̀pọ̀lọpọ̀ náà ni ò kíyèsí pé ibi òun ti fẹ́ràn ẹnìkan débi pé òun ti ń yíwọ́ fóun. So bó sì wà ní ààyè káàkiri nìyẹn. Now, so àwọn wọ̀nyí, ìkan náà hadith tí ó ṣàlàyé irú èèyàn tí wọ́n jẹ́, ó ní hadith Abu Uthman Al-Mazini àtàwọn mẹ́rin gbèsè nìkan ló gbà wà tó gbà pọ̀. So wọ́n wá gba àdíyà, wọ́n gbà títí títí. So wọ́n ní ẹ̀tọ́ lọ́dọ̀ àfáwà Ali bin Burhan Al-Asadi tó sọ wípé Ishaq bin Muhammad Al-Nakhai Al-Ahmar nínú àwọn ṣíyà náà, àwọn Rāfidah ni wọ́n wà, àwọn ìtàn sọ̀rọ̀ wọn nínú àwọn tó kọ́kọ́ ya àgbákò nínú wọn, tó kọ́ gbérù sí àgbákò wà tẹ́bà sì ṣàlàyé ọ̀rọ̀ yìí tá a fìtì síbẹ̀ insha Allah, wọ́n tẹ̀síwájú láti bẹ̀ jọ́ mi wọ́n kó síwájú gbà mí lọ. So wọ́n ní Ishaq táwọn yìí bin Muhammad Al-Nakhai Al-Ahmar, pẹ̀lú Al-Ahmar pupa sọ̀rọ̀ yẹn nípa Al-Ahmar yẹn kó pupa gẹ́ ọkọ̀ fó wọ́n pẹ̀lú Al-Ahmar alajẹ́ rẹ̀ nìyẹn. Kana yaqul, ìmọ̀ sọ pé inna Aliyan huwa Allah, ó ti wọ́n sọ́nù Pé Alì tẹ́rí yẹn òun kankan lọ́lọ́run máa tó kọ́dá lẹ́nu. Afáà ní ta'ala Allahu an dhalika 'uluwan kabira, ọlọ́mọ tó jù bá ń lọ, Alì ó sì jẹ́ lọ, ó gan ò sọ bẹ́ẹ̀. Wal madain jama'atun min al-ghulat ní Iraq, àwọn èèyàn kan mẹ́wàá ti jẹ́ wípé wọ́n kọjá àlà, wọ́n pè wọ́n ní yorùfúnà al-Ishaqiyya, wọ́n pè wọ́n ní al-Ishaqiyya látara ọkùnrin Ishaq yẹn, al-Ahmar yẹn. Àwọn náà wọ́n adopt doctrine pé Ali Ọlọ́run ni, gbogbo Ọlọ́run làwọn mọ̀ fún. So àwọn yẹn, àwọn ní wọ́n gbà táwọn sọ̀tà bá ná ìdí àyẹn. So wọ́n ni yóò sàbúnà ní àwọn wọn àfọwọ́ sọ́dọ̀ rẹ̀. Kọ́lá al-Khatib, àbá al-Khatib wọ́n ní wa waqa'a ilayya kitabun li Abi Muhammad al-Hasan bin Yahya an-Nawbakhti min tasnifihi fi radd ala al-ghulat. Àbá al-Khatib wọ́n ní àwọn rí tí a kan tí àbá Muhammad bin Hasan bin Yahya an-Nawbakhti tí wọ́n ṣe àfáàtà tí kò tí tipẹ́tipẹ́ náà tí wọ́n bá wọn yẹn lò gbà ní wọ́n ti bá àfáà àsìkò táwọn wí tó jìnnà ni wọ́n wà. So àbá yìí ní tí àti wọn àbá al-Khatib lóun wá rí tí àkàn tí wọ́n kọ sí àyẹ̀ láti fi kó mọ jẹ́rìí joinder fún àwọn aláṣejù rọ́fíò tá sọ̀rọ̀. Wọ́n kọ láti fi ṣe joinder fún wọn. Ìyàfọ́ an-Nawbakhti ni wọ́n kọ tíra yẹn. Nígbà wọn wá kọ wọn ni wàkàdà Nawbakhti yára min mutakallimi Shia al-Imamiyya, nínú àwọn tó jẹ́ àwọn náà jẹ́ fún àwọn oníròrí, àwọn onítàwhíd láàrin àwọn Shia làwọn náà wà, ṣùgbọ́n wò lọ́bí táwọn lọ yẹn. Ó jẹ́ pé a rí nínú àwọn Shia ti jẹ́ pé gbogbo òròrí wọn yẹn wọn ò ní ṣe pé àwọn gan wọ́n ń bá wọn fa wàhálà ni. So àfáà yóò dẹ̀kọ́ tí against àwọn wọ̀nyí ẹ̀ tó dẹ̀kọ́ náà ara àwọn náà wí ni bọ̀tì kìí sojú àwọn olórí tó báyìí. Fàdákàrọ̀ asnáf maqalati aw maqalati al-ghulat. Àfáà yìí nínú tíra yẹn wá dákọ̀ sórí sí ọ̀rọ̀ tí àwọn extremist yìí, àwọn rọ́fídọ̀ wọ̀nyí tí wọ́n máa ń sọ, wọn kò sí ọ̀rọ̀ wọn síbẹ̀. Ìlà àkọ́dé pé wọ́n sọ wípé wàkọ̀dé káwọn mímọ̀ jẹ́ al-jununa fil ghuluwi fi asrina. Wọ́n ní lásìkò tí wọ́n táwà ìpàtẹ́ sọ́kọ̀ rẹ̀ pé nínú àti tí wọ́n kọ́ bọ́ ẹ̀wù wèrè, tí wọ́n bọ́ ẹ̀wù wèrè ilẹ̀ báyìí, tí wọ́n fi wèrè hàn ayé pé wèrè lòun pátá gbóhùn gbádùn lọ́fà ìsọnù. Ẹni tó kọ́ bọ́ ẹ̀wù èèyàn kiri lọ́rùn tó fi wèrè ayé pé òun ti ya wèrè o. Nínú àwọn èèyàn wọ̀nyí, òun ni ìsìn àkàdá kọ̀ rẹ̀ bin Muhammad al-Ma'ruf bin Ahmad tó pè ní al-Ahmaru. Kana yaz'umu anna Aliyan huwa Allah azza wa jalla, pé ní wọ́n rò wípé Ali Ọlọ́run ni. Wa annahu yazharu fi kulli waqtin, pé Ali yóò sì máa jáde gbogbo gbà, gbogbo gbà àsìkò tí kìíní òní yóò máa jáde fúnra lára oríṣiríṣi, yóò máa rí kánẹ́tì lára àwọn èèyàn. Fa wọ́n ní àpèjúwe fawwal Hasan fi waqtin, òun ló gbé àwọ̀ Hasan wọ̀ Hasan lásìkò kan. Ọlọ́run kó mọ́ já sọ̀rọ̀ láíláí ọ̀rọ̀ sí àkùnrin ibn Muhammad al-Ma'ruf bil Ahmad. So wakadhalika wà lẹ́sọ̀ náà tún ní Hussein náà lásìkò kan. Kódà wà wà alladhi ba'atha Muhammadan sallallahu alayhi wa sallam, kódà olóró gbé ànábì lọ́nà bí níṣẹ́ bí a lè ló gbára bí dèbí òjíṣẹ́ wá sára ayé, bá jíṣẹ́ fún wọn lórí jákú jákú rádaràdá. So ọ̀rọ̀ ìṣàkùn lè ọba àlejò ọlákójọ kókókókókókó àwọn tó ń bẹ nínú òrí bẹ́ẹ̀ ló kó àánú bẹ́ẹ̀ kó sábà là wọn, àwọn náà kó mọ̀jà sọ̀rọ̀ láíláí. Gbogbo òrònú bú lórí bú ẹ̀kẹ́ tó jẹ́ pé ẹ̀kẹ́ sọ pé òjò kan àwọn rúùfẹ́ rẹ̀ báyìí ń lò pẹ̀lẹ́ nìkan tí ń bá lò tó fi di pé ń ta kàṣẹ Ọlọ́run tó ní àfáà sí ní àmọ́ kí òun wọ́n sọ láti fà á ti gbé àwọn àdàbà báyìí. Ó náà ti sọ̀rọ̀ ti pẹ́ ó bí kò rọ́bà o. So ọba àlejò ọlá kó làwà kó mọ́ sun adébírú kó ànú báyìí láíláí. Àwọn tí wà nínú ẹ̀kọ́ lọ́mọ́sá àbálà ń bẹ àwa náà káà sí ọlọ́mọdé àkóbẹ̀ láíláí, kó mọ́sá sọ wa kó nínú ètò ìṣòtẹ́sẹ̀ ìtọ́ni gbogbo eléyìí tó fi mú àwọn oríṣiríṣi èèyàn láyé táwọn àtàwọn ìnáwó wà nínú pẹ̀lú ògbọ́nà. Àmọ́ tẹ̀síwájú lórí ọ̀rọ̀ àwọn èèyàn wọ̀nyí, kí Ọlọ́run kó fún wa ní àsìkò, kó fún wa ní ìgbà, kó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ọdún lórí ilẹ̀ nínú àlàáfíà àti inú ìsìn Ọlọ́run, kó dẹ̀ tẹ́wọ́ gbà, kó mọ̀ sí ní ìrànlọ́wọ́ nínú ayé wa. La hawla wala quwwata illa billah. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala an-nabiyil karim sallallahu alayhi wa sallam.